Good day and you are welcome to Yoruba Learning Class with Ajibade Aderogba. Mo kí yín, ẹ kú dédé wòye, ẹ káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ìkọ́ni ní èdè Yorùbá. Lónìí, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nígbà tí a ń ṣe àgbéyẹ̀wò ẹ̀kọ́ èdè Yorùbá apá kẹta. Today we are looking at the third part of our lecture in Yoruba Learning Class, and we are looking at Yoruba consonants. Kọ́nsọ́náǹtì èdè Yorùbá. There are 18 of them. 18 ni gbogbo wọn. And as I begin to call them, you can repeat after me to learn the sound. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. So those are the 18 consonants. Let's look at them in words now. Let's look at them in words one after the other. B, bàtà. B, bàtà. D, dòdò. D, dòdò. F, fìlà. F, fìlà. G, gèlè. G, gèlè. B, gbohùngbohùn. B, gbohùngbohùn. I, ahéré. I, ahéré. J, jagunjagun. J, jagunjagun. K, kìnìún. K, kìnìún. L, labalábá. L, labalábá. M, màálù. M, màálù. N, nọ́mọ̀. N, nọ́mọ̀. P, pàkúté. P, pàkúté. R, ràkúnmí. R, ràkúnmí. S, sálúbàtà. S, sálúbàtà. Ṣ, ṣíbí. Ṣ, ṣíbí. T, tínrín. T, tínrín. W, wọ̀bìà. W, wọ̀bìà. Y, yànmùyánmú. Y, yànmùyánmú. And those are the 18 consonants we have in Yoruba language and the way they are used in words. Please remember to subscribe to our channel so that you can learn more from this channel. In our subsequent lecture, we'll be looking at how to form Yoruba words. We start with two-letter words. Please, once again, remember to subscribe. Thank you for watching. I remain your teacher, Ajibade Aderogba, on Yoruba Learning Class. Thank you.